Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run nìyá Rocky wà nígbà tí ọmọ náà ṣèlérí fún un pé gbogbo ohun tó bá gbà lòun ó ṣe láti jẹ́ ọ̀kan gbòógì lára àwọn alágbára àgbáyé. Ní ọdún 1981 ní olórí ìjọba orílẹ̀-èdè India Ramika Sen fọwọ́ lùwé tó pa láṣẹ kí wọ́n pa ògbóǹtagìrì jàǹdùkú ilẹ̀ India tí ń jẹ́ Rocky lábẹ́ òfin. Lẹ́yìn ọdún 27, akọ̀ròyìn kan tí ń jẹ́ Deepa ka ìwé kan tí ń jẹ́ Eldorado, tó túmọ̀ sí ibùdó wúrà tó sọnù. Ìjọba tó wà ní àlééfà nígbà tí wọ́n kọ ìwé yìí fi òfin de ìwé náà láti má jẹ́ kí ẹnikẹ́ni ó rà á tàbí kí ó tà á. Wọ́n dáná sun gbogbo ẹ̀dà ìwé náà. Àmọ́ Deepa gba gbogbo ohun tí ó kà nínú ìwé yìí gbọ́. Torí náà ó ṣètò láti fọ̀rọ̀ wá òǹkọ̀wé náà lẹ́nu wò. Òǹkọ̀wé yìí tẹnubọ̀rọ̀ pé ọba méje nìkan fìdí rẹ̀ múlẹ̀ tí àwọn ọmọ ogun wọn ti ṣègbé látàrí wíwá ibùdó wúrà yìí kiri. Ó ní èyí tí ó rí ibùdó náà tí ń jẹ́ Surivada ni ó ní agbára jùlọ nínú gbogbo àwọn ọba náà, torí adúrú wúrà tí ń bẹ ní abẹ́ ilẹ̀ yìí sọ ọ́ di ọlọ́rọ̀ gidi gan-an ni. Báyìí nìtàn yìí mú wa lọ sí ọdún 1951. Níbùdó ìwakùsà ni àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ fún Surivada ṣàwárí òkúta wúrà nínú ilẹ̀ tí wọ́n ti ń wakùsà. Látàrí ìròyìn yìí, àwọn aṣojú ìjọba wá sí ibùdó náà láti wá mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Àmọ́ ní Surivada pa á láṣẹ fún àwọn ẹrúkú rẹ̀ pé kí wọ́n pa gbogbo àwọn aṣojú ìjọba náà. Lẹ́yìn náà ló gbẹ́sẹ̀ lé ibùdó tí wọ́n ti ń rí wúrà yìí. Ó pe ibùdó náà ní Narashi. Ó níbẹ̀ yóò sì jẹ́ ti òun àti ìran rẹ̀ fún 99 ọdún. Láti má jẹ́ kí àṣírí rẹ̀ tú síta pé wúrà ní ń bẹ lábẹ́ ilẹ̀ náà, ó darí àwọn òṣìṣẹ́ rẹ̀ síbẹ̀ láti máa ṣe bí ẹni wípé ẹfun ni wọ́n ń wú jáde nínú ilẹ̀ náà. Opó kan bímọ ọkùnrin, ó sọ ọ́ ní Rájà. Lẹ́yìn ọdún díẹ̀ tọ́mọ náà ti ń dàgbà, ìyá rẹ̀ dùbúlẹ̀ àìsàn. Ó nira fún Rájà láti kówó jọ kó lè tọ́jú ìyá rẹ̀. Ẹnu àìsàn yìí ni ìyá náà kú sí. Torí ẹ̀jẹ̀ tí Rájà jẹ́ fún ìyá rẹ̀ kó tó kú pé òun ó sapá láti di ọ̀kan lára àwọn alágbára àti ọlọ́rọ̀ jùlọ lágbàáyé, ọmọ náà mórí lé Mumbai. Ní Mumbai ni ọmọ yìí ti yí orúkọ ara rẹ̀ láti Rájà padà sí Rocky. Lásìkò tí Rocky dé sí Mumbai ni ìjà àwọn onífàyàwọ́ wúrà méjì ń gbilẹ̀ sí nílùú Mumbai. Khalil láti Dubai pẹ̀lú Shetty láti Mumbai a máa ná tán bí owó ni láàrin ara wọn. Bí àwọn ọmọdé ẹgbẹ́ rẹ̀ tó kù, Rocky darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ ọmọ tí máa ń nu bàtà jẹun lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Lọ́jọ́ kan, ọ̀gá àwọn ọmọdé yìí pè wọ́n jọ. Ó bi wọ́n pé èwo nínú wọn ló lè lẹ̀kò lu ẹ̀ṣọ́ agbófinró. Kò sí èyí tó nawọ́ sókè nínú wọn. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún ọ̀gá yìí pé Rocky nawọ́ sókè pé òun lè ṣe. Lọ́sàn-án ọjọ́ náà ni Rocky fọ́gò lu ẹ̀ṣọ́ agbófinró lórí. Lẹ́yìn náà ló sá lọ. Àwọn ẹ̀ṣọ́ agbófinró sátẹ̀lé lẹ́yìn. Àmọ́ ọmọ yìí yí bírí kó tó ní agbègbè yìí. Ó sá mọ́ àwọn agbófinró lọ́wọ́. Ó padà lọ sọ́dọ̀ ẹ̀ṣọ́ agbófinró tó pàgò mọ́ lórí níbi tí onítọ̀hún ti ń kérora. Rocky dárúkọ rẹ̀ fún un pé òun lòun pàgò mọ́ lórí, ó lè máa rántí ojú òun dáadáa. Ẹ̀yìn náà ló tún fọ́gò mìíràn mọ́ agbófinró yìí lórí kí àwọn ẹ̀ṣọ́ yòókù tó débẹ̀, tí wọ́n sì fi ọwọ́ ṣìkún òfin mú un lọ sí àgọ́ wọn. Lẹ́yìn tí ìròyìn ìgboyà ọmọ yìí kàn sí Shetty létí, ó gbà kalẹ̀ lákòótó àwọn ẹ̀ṣọ́ agbófinró. Látìgbà náà ni Rocky ti di ọ̀kan lára àwọn ẹrú ikú Shetty. Lẹ́yìn ọdún díẹ̀, àlékún dé bá iye tí wọ́n ń ta wúrà ní ọjà Mumbai. Khalil tí ń ṣe fàyàwọ́ wúrà nílùú Dubai rí ìṣẹ̀lẹ̀ yìí bí àǹfààní fún un láti lọ ta wúrà rẹ̀ tí ń bẹ lákàtà rẹ̀ nílùú Mumbai. Báyìí ló darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tí ń ṣorogún òwò pẹ̀lú Shetty. Ẹgbẹ́ yìí a máa jẹ́ Lover Gang. Àwọn ẹgbẹ́ Lover Gang yìí ṣe kọlù pẹ̀lú àwọn ẹgbẹ́ Shetty nílùú Mumbai láti fààyè gba Khalil. Àmọ́ Rocky jà fitafita tí yóò fi ṣẹ́gun àwọn ẹgbẹ́ Lover Gang yìí. Èyí ni ò jẹ́ kí ẹgbẹ́ Khalil láti Dubai ráàyè wọ Mumbai. Torí náà wọ́n yí ọkọ̀ orí omi wọn padà sí Dubai tí wọ́n ti ń bọ̀. Nígbà tí ó di ọdún 1978, Surivada tó gbẹ́sẹ̀ lé ibùdó ìwakùsà níbẹ̀rẹ̀ ìtàn yìí ti gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀. Ọwọ́jà rẹ̀ ti kálékáko débi tó yan àwọn alábàáṣiṣẹ́ pọ̀ márùn-ún tí yóò máa bá a mójútó ìjọba rẹ̀. Èkíní ń jẹ́ Kamal, èkejì ń jẹ́ Rajendra, ẹ̀kẹta ń jẹ́ Andrew tí Guru Pandiam a máa ràn lọ́wọ́. Nígbà òya, Surivada darapọ̀ mọ́ àwọn olóṣèlú, èyí tó tún mú un ní agbára sí i. Surivada ní àbúrò kan tí ń jẹ́ Ahira. Ó fọkàn tán àbúrò rẹ̀ dáadáa láti máa bá a darí okòwò rẹ̀ nígbà tí òun ń ṣe òṣèlú. Torí náà ni Ahira jẹ́ ẹnì kẹrin, tí ẹnì karùn-ún sì jẹ́ ọmọ bíbí inú Surivani fúnra rẹ̀ tí ń jẹ́ Garuda. Ní ọjọ́ kan, àìsàn ẹ̀jẹ̀ ríru gbé Surivani wọlẹ̀. Báyìí ni ọmọ rẹ̀ Garuda gbàkóso ibùdó ìwakùsà bàbá rẹ̀ kí àbúrò bàbá rẹ̀ má bàa di lọ́wọ́. Garuda ṣètò ikú Ahira ní ọ̀sán gangan. Andrew wá sí Mumbai. Níbẹ̀ ló ti pàdé Rocky pẹ̀lú Shetty ọ̀gá rẹ̀. Andrew gbéṣẹ́ fún Rocky pé kí ó bá òun àti àwọn ẹgbẹ́ òun tó kù pa Garuda. Ó ní bí Rocky bá lè ṣe yìí, òun ó gbé gbogbo àkóso okòwò wúrà tí ń bẹ nílùú Dubai lé e lọ́wọ́. Ó ní níwọ̀n ìgbà tí Garuda ti pa Ahira tó jẹ́ àbúrò bàbá rẹ̀, ó dájú pé yóò ti fojú sùn sí ọ̀dọ̀ àwọn náà tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́ bàbá rẹ̀ láti pa àwọn. Ní Bangalore ni Rocky ti ṣalábàápàdé ọmọbìnrin kan tó rẹwà tí ń jẹ́ Rajendra. Ó wù ú láti fi ọmọ náà ṣaya. Ní ọjọ́ ayẹyẹ tí Rocky pẹ̀lú Andrew ṣètò pé àwọn yóò pa Garuda jẹ́ ọjọ́ tí wọ́n ó ṣí aṣọ lójú ère Surivada bàbá Garuda. Torí náà wọ́n pè síbi ayẹyẹ náà láti yẹ́ bàbá rẹ̀ sí. Àmọ́ ohun ìyàlẹ́nu ni ó jẹ́ pé nígbà tí wọ́n fi ṣí aṣọ.
Ẹ̀ṣọ́ yìí, ère náà, ère Garuda gan-an ni ń bẹ níbẹ̀, tí gbogbo àwọn ẹ̀ṣọ́ tó sì wà níbi ayẹyẹ yìí jẹ́ eruku Garuda. Ìṣẹ̀lẹ̀ yìí fi títóbi agbára Garuda hàn, èyí tó jẹ́ kàyéfì fún Rocky pẹ̀lú Andrew. Àmọ́ Garuda ò pa ẹnikẹ́ni, ó fi èyí fi àjùlọ hàn wọ́n. Látìgbà náà ni ọkàn Andrew pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́ bàbá Garuda ò balẹ̀ mọ́, torí àṣírí pé àwọn fẹ́ pa Garuda ti tú sí i lọ́wọ́. Àmọ́ Rocky ní pé kí wọ́n fi ọkàn ara wọn balẹ̀. Ó ní kì í ṣe ẹni kọ́kọ́ gbá nínú ìjà ni ó jáwé olúborí o, àmọ́ ẹni kọ́kọ́ ṣubú ló ṣe pàtàkì. Ẹ̀yìn yìí ni Andrews pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tó kù gbé ìwé tí ó tọ́ka ọ̀nà àti wọ inú ibùdó KGF lé Rocky lọ́wọ́. Wọ́n sọ fún Rocky ìlú tí ó súnmọ́ ibùdó náà láti gbà wọlé, torí ibẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ Garuda ti máa lọ ń fipá kó àwọn tí ń ṣiṣẹ́ níbùdó ìwakùsà rẹ̀. Rocky wọ ìlú náà, ó jókòó sínú ọkọ̀ tí wọ́n fi ń kó àwọn òṣìṣẹ́. Báyìí lòun náà ráyè wọ inú ibùdó ìwakùsà yìí. Ìpele ẹ̀ka ààbò mẹ́ta ni Sorivani ṣètò fún ọgbà ìwakùsà yìí. Àkọ́kọ́, ó mọ odi yìí ká. Ẹ̀ẹ̀kejì, ó gbé ilẹ̀kùn onírin ńlá sọ́nà. Ẹ̀ẹ̀kẹta ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣọ́ ààbò lé ní 400 ni ó ń ṣọ́ ibùdó yìí, tí Banrami sì jẹ́ olórí wọn. Ó lé ní 20,000 ènìyàn tí ń ṣiṣẹ́ bí ẹrú nínú ibùdó yìí. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ibùdó náà ka gbogbo òfin tó de àwọn òṣìṣẹ́ ibùdó náà fún Rocky. Ọkùnrin yìí ní àwọn a máa ṣiṣẹ́ fún wákàtí 12 gbáko láì sinmi. Ó sì tún sọ fún pé èèwọ̀ ni fún ẹnikẹ́ni láti gbójú sókè wo ẹ̀ṣọ́ kankan. Ẹnikẹ́ni tí ó bá ṣe bẹ́ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ náà yìnbọn pa. Kódà níṣejú Rocky ni ọmọkùnrin kan ti sáré kọjá ìlà tí ìyá rẹ̀ sì sátẹ̀lé. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ ibùdó yìí yìnbọn pa ìyá àti ọmọ lẹ́yẹ òṣọ́kà. Ìṣẹ̀lẹ̀ yìí fi òye yé Rocky bí ibùdó yìí ṣe ṣòro láti máa ṣiṣẹ́ níbẹ̀ fún ọmọ ènìyàn. Lọ́jọ́ kan, Rocky yọ́kẹ́lẹ́ lọ sí yàrá tí ìwé tó tọ́ka sí àgbàlá Garuda wà. Ọkùnrin kan sá lọ bá Rocky nígbà tí ó rí pé ó ń jáde láti inú yàrá náà. Ó bẹ̀ pé kó bá òun dáàbò bo ìyàwó òun tó lóyún sínú, kó sì ràn lọ́wọ́ láti sá jáde kúrò nínú ibùdó yìí. Nígbà ó yá, olórí ẹ̀ṣọ́ ibùdó yìí, Vanarami, ṣàkíyèsí pé ẹnìkan ti rí ìwé tó tọ́ka sí àgbàlá Garuda nínú yàrá tí wọ́n gbé e sí. Ó sọ èyí fún Garuda. Báyìí ni Garuda pé gbogbo àwọn 200 ènìyàn tó dé sí ibùdó náà lọ́jọ́ kan náà pẹ̀lú Rocky sí gbàgede. Ó ní òun ó pa gbogbo wọn bí ẹnikẹ́ni nínú wọn ò bá jẹ́wọ́ pé òun ni òun wọ yàrá tí ìwé atọ́ka sí àgbàlá òun wà. Báyìí ni ọkùnrin tí ó bẹ Rocky pé kó gba ìyàwó òun kalẹ̀ sátọ̀ Garuda láti fẹ́ lọ pa. Àmọ́ àwọn ẹ̀ṣọ́ Garuda pa ọkùnrin náà kó tó déwájú rẹ̀. Ó ṣèyí láti fara rẹ̀ sílẹ̀ kí àwọn tó kù lè rí òmìnira, torí ó gbàgbọ́ pé Rocky nìkan ló lè jẹ́ kí wọ́n rí òmìnira náà. Àbúrò Garuda tí ò gba irú ìjọba tí ẹ̀gbọ́n rẹ̀ ń ṣe ti darapọ̀ mọ́ àwọn Andrews. Orúkọ ọkùnrin a máa jẹ́ Virat. Ó tilẹ̀ rò pé Rocky ni àwọn ẹ̀ṣọ́ ẹ̀gbọ́n òun pa ni. Torí náà ó sọ èyí fún àwọn Andrews pé Garuda ti pa Rocky tí wọ́n rán wá sí ibùdó náà. Arákùnrin afọ́jú kan tí àwọn ẹ̀ṣọ́ Garuda lérò pé kò lè wúlò mọ́ ní ibùdó yìí ni wọ́n mú lọ sí ibi ìkọ̀kọ̀ kan láti pa. Àmọ́ nígbà tí wọ́n débẹ̀, Rocky bá wọn níbẹ̀. Báyìí ni ó pa gbogbo àwọn ẹ̀ṣọ́ náà tó lé ní 20. Lẹ́yìn náà ló dáná sun òkú gbogbo àwọn ẹ̀ṣọ́ tó pa. Andrews rí èéfín yìí látọ̀ọ̀kan, èyí tó tọ́ka sí pé Rocky ṣì wà láàyè. Bẹ́ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tí yóò fi pa Garuda. Gbogbo ẹ̀ṣọ́ ibùdó ìwakùsà yìí ń sáré lọ síbi tíná ti ń jó. Àsìkò yìí gan-an ni Virat náà láǹfààní láti súnmọ́ Sorivada tó jẹ́ bàbá òun àti Garuda. Báyìí ni ó pa bàbá wọn. Bí ìròyìn ikú Sorivada ṣe ká ibùdó náà, gbogbo ẹ̀ṣọ́ tún kọrí padà lọ sí àgbàlá tí Sorivada kú sí. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí bí Garuda nínú. Ó sọ fún olúwo òòṣà rẹ̀ pé kó ṣètò ìrúbọ, torí òwúrọ̀ ọjọ́ kejì ni òun ó fi àwọn ọ̀tá òun mẹ́rin rúbọ sí òòṣà rẹ̀. Olórí ẹ̀ṣọ́ Garuda, Benarami, fura pé ẹ̀mí ọ̀gá òun wà nínú ewu. Torí náà ó dá iṣẹ́ ìwakùsà dúró. Ó pa á láṣẹ pé kí gbogbo ẹ̀ṣọ́ ibùdó náà bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ Garuda. Rocky lọ já okùn iná mọ̀nàmọ́ná tó múná wọ àgbàlá Garuda. Ó fi àkókò náà gba abẹ́ ilẹ̀ wọnú àgbàlá Garuda. Nínú àgbàlá yìí, wọ́n ti kó àwọn ọ̀tá Garuda mẹ́ta jáde láti fi wọ́n rúbọ fún òrìṣà rẹ̀. Wọ́n ti pa ẹni àkọ́kọ́, wọ́n ti pa èkejì, ẹni kẹta yòókù tí wọ́n fẹ́ pa ní Rocky jáde láti inú omi. Ó súnmọ́ Garuda kí olórí ẹ̀ṣọ́ tí ń jẹ́ Benarami tó mọ ohun tí ń ṣẹlẹ̀. Rocky pa Garuda ní ìfọ̀nàfọ̀ṣù. Benarami pa á láṣẹ pé kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ pa Rocky, àmọ́ kò ṣeé ṣe fún wọn torí gbogbo ẹ̀ṣọ́ tí ó wà ní ibùdó náà ò ju 400 lọ. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ ibùdó náà tí wọ́n lé ní 20,000 ti dúró ti gbí sẹ́yìn Rocky gẹ́gẹ́ bí ẹrú ikú rẹ̀. Òǹkọ̀tàn yìí sọ fún Pàdé pé ọjọ́ tí Garuda fi ṣíṣọ lójú èrè ara rẹ̀ ni Rocky ti fẹ́ pa. Àmọ́ ọjọ́ yìí ni Rocky mọ̀ pé ohun tí ó ju kí òun máa ṣaṣojú kátàkárà wúrà ní Mumbai ni ó wà ní àrọ́wọ́tó Garuda. Torí náà ni ó pinnu pé ní Narashi tó jẹ́ ibùdó ìwakùsà Garuda ni òun ó pa á sí. Níbẹ̀ ni òun ó ti gbayì tí òun ó sì gba àkóso ìjọba Narashi tí Garuda ń ṣe alákòóso lé lórí. Òǹpọ̀tàn yìí tún fi yé wa pé Ahira tí ó jẹ́ àbúrò Sarivada tí Garuda lérò pé òun ti pa, àṣé kò kú ní ọjọ́ sí, ó farasin síbì kan ni. Wọ́n fi àdàgbà ìtàn yìí sí níbi tí Andrews pẹ̀lú àwọn yòókù tó rán Rocky níṣẹ́ tí ń ṣe ìdáwọ́ ìdùnnú lẹ́yìn ikú Garuda. Àwọn èèyàn yìí ò mọ̀ yìí pé ní gbogbo àkókò yìí, Rocky ti fi Ara rẹ̀ jẹ́ olórí Narashi, ibùdó ìwakùsà tí wọ́n ti ń wa wúrà. Bẹ́ẹ̀ ni 20,000 ẹrú òkú ti wà pẹ̀lú rẹ̀. Ìtumọ̀ èyí ni wípé bí àwọn Andrew ṣe lérò pé Rocky sì jẹ́ ẹni tí àwọn rán níṣẹ́ lásán, Rocky ti sọ ara rẹ̀ di ọba lé wọn lórí.